Wasallam. Ànábì ní isa marartum bí riyadul janna farta'u. Hadisun sahihun. Ànábì ní tẹ́ bá kọjá lọ bí àbàtà àlìjánná, ẹ̀yà kẹ́ mú mi ẹ̀rẹ̀ ń gbẹ díẹ̀, àtúnwá bẹ nù ń gbẹ.
Hayyakum Allah.
Wa ana alhana hudtu riyadul janna.
Hayyakum Allah.
Àlìjẹ́nà làwọn sálámà sí ọ̀rẹ́ ọmọ àlìjẹ́nà làwọn náà.
Wartawaitu.
Àwọn náà wà lè gbé nù omi àlìjẹ́nà tó.
Àwọn sàábí ní ma riyadul janna ya Rasulallah, ibo ni wọ́n ń pè ní riyadul janna? Ànábì ní halqatu dhikr, ibi wọn bá ti ń mú ìrántí Ọlọ́run wá, ibi wọn bá ti ń dákọ̀ Ọlọ́run, ibi wọn ti ń sọ̀rọ̀ Ọlọ́run. Ànábì ní àbàtà àlìjẹ́nà nù ni.
Allahu akbar.
Gbà tó wá dé àyè ń ta bá ọ̀rọ̀ mímọ̀ la bá, torí ọ̀rọ̀ ànábì Hidiru àti Musa alhiwar tí ó lọ láàrin wọn an ilmil ghaib awul ghaibiyat, àwọn tí ó pamọ́ tí ń bẹ lọ́dọ̀ anabi Hidir èyí tí Musa ò ní.
Salatu wassalam.
Èyí ń ní àwọn alfa ń pè ní al-ilmu ladunni, èyí tí àwọn alfa àgbà Sheikh Ahmad al-Mukhtar Muhammadu al-Bukhari, èyí tí a mọ̀ wọn pẹ̀lú orúkọ wọn Muhammadu Rasulullah Global Family Alhuda alladhi yahtadi bi hadi rasul.
Hayyakum Allah. Sallallahu
alayhi wa sallam.
Ibi tá a ti bá wọn iná ní ọ̀rọ̀ al-ilmu ladunni, ilmu ladunni tí a fún ànábì Hidir, èyí tí Musa dọ́dọ̀ rẹ̀ tó padà bá wípé
Alayhi salatu wassalam.
Awal.
n ta fún òun ó kéré sí n ta fún ànábì Hadiru.
Alayhi salatu wassalam.
Ìmáni àwọn tí Ọlọ́run ní ó ṣẹ́kù sí lọ́dọ̀ lónìí làwọn ń tasawuf.
Allahu akbar.
Àwọn ni wọ́n ní ilmu ladunni, àwọn ń tasawufu ni wọ́n ní. Inú àwọn mutasawwif aljalil iná ni alfa wa, olólùfẹ́ wa, ẹni wa, ọmọ baba Lágége, Sheikh Ahmad Mukhtar.
Hayyakum Allah.
Inú ẹni ẹ̀rí pé tó bá lọ́la, tá a bá bẹ̀rẹ̀ tafsiri lọ́la, tí wọ́n bá ti já síbi odò ní, ẹ máa rí àpẹẹrẹ lára wọn wípé irú hadiru wọn náà lẹ́yìn náà.
Hayyakum Hayyakum Allah.
Ma sha Allah. Rajul jamil.
Ẹni tí a dá látọ̀dọ̀ Ọlọ́run wá,
Ma sha Allah.
níta gbé fún pé ó wá lò láyé ọkọjá, wọ́n bí ní ọjọ́ tí wọ́n bí oṣù àtàjẹ́ ń bẹ ńjọ́ náà.
Allahu akbar.
Wọ́n sì wá bí sọmọ ló kọ yín.
Hayyakum Allah.
Àtòṣù àtàjẹ́ ni wọ́n wá ńjọ́ náà, wọ́n fi sọ yín ló kọ lójú wọn, wọn ò rí ọkọ náà yí padà. Al-Mukhtar, ẹni adásàlẹ́sà, wọ́n sọ bẹ́ẹ̀ lọ ẹ̀ wá bá tiẹ̀ wí pé àwọn oṣù ọjọ́ náà àtàjẹ́ ẹjọ́ náà ọ̀gbọ́ lárúbá wọn ò sì máa túmẹ̀, àmọ́ wọ́n sì mọ tí wọ́n fi wọ́n mọ ẹ̀yàrú tí wọ́n fi wo kádàrà.
Hayyakum Allah.
Àbíyín bẹ́ẹ̀, agbẹ́yìn kalẹ̀ bẹ́ẹ̀, wọ́n wá ń tọ́ yín láàrin àwọn tá a wí, ẹ̀ ń rákò láàrin àwọn tá a wí, ẹ̀ ń rìn láàrin àwọn tá a wí, ẹ̀dẹ̀ ní ọlọ́lé kéwú, ẹlọ́léèwé, ẹlọ́lé kéwú lójú àwọn tá a wí, ẹ wá ṣe gbogbo ẹ̀ tán, ẹ wá dá àfáà lójú àwọn tá a wí, ọwá kú bẹ́ẹ̀ ti lo ìjà àfáà.
Allahu akbar.
Àwọn tá a wí yìí wá ara ojú kalẹ̀ báyìí, Ọlọ́run fúnra ara rẹ̀ wá gáìdì yín, yóò sì ń tẹ̀lé yín lọ. Ìmọ̀ àyíyá Ọlọ́run nù ni ó ti bá wọn tí Ọlọ́run fi kún àwọn ẹni rẹ̀ láti gbé wọn débi tó bá fẹ́ gbé wọn dé.
Alhamdulillah.
Ó fi wá débi tó dé lónìí, sáwà wípé wọn ò lágbára ni, torí wọ́n ti dá oríṣiríṣi ara ńjọ́ tẹ̀ ń bẹ lọ́mọ èké. Àwọn kan bẹ tẹ́jọ́ wà ń gbà náà tí wọ́n ti dá wọn padà sálì kìyàmà níjọ́ náà. Àwọn kan bẹ tẹ́jọ́ bẹ̀rẹ̀ léèwé tí wọn ò sí mọ́. Àwọn kan bẹ tẹ́jọ́ bẹ̀rẹ̀ léèké wọ́n ti dá wọn padà. Ẹni wọn ò rí dá padà sálì kìyàmà, wọ́n dá padà nínú jíyìn ayé. Ó wá fa ẹ̀yìn débi tẹ́ ẹ dé lónìí. Ọ̀rọ̀ yín wá di wípé wakadhalika makkanna li Yusufa fil ardi yatabawwa'u minha haythu yasha nusibu bi rahmatina wala nudi'u ajra al-muhsinin. Aya kan náà ni Ọlọ́run lò fún yín, wakadhalika makkanna li Yusufa.
Yusufa fil ardi.
Ẹ̀ tòun ti wàhálà àti ìdààmú àti gbogbo ẹ̀, ajé èèyàn ni àníjé èèyàn ni téèyàn ọmọ pé ọ̀dà báyìí, bọ́lọ́run ti padà sí ọ̀rọ̀ Mọ̀kítàrù rèé.
Allahu akbar.
Makanna li Yusufa fil ardi.
مكنا ليوسف في الأرض.
Agba agba Sheikh Ahmada Mukhtaru láàyè ní àyè tí ẹni tí ó bá lo ìjà àfà níbẹ̀, tí ó jòkó níbẹ̀ láti ṣiṣẹ́ tọ́lọ́hun, yóò máa ń tó wọn torí irú rẹ̀ méjì ò kò ní gbogbo ohun tí ń jẹ́ sùúrù lérè yìí.
وكذلك مكنا ليوسف في الأرض.
Yàtàbà wá òmìnira àìsù yàṣà.
يشاء.
Ẹ yọ kọ́ bá wo lè yí sẹ́gbẹ̀ẹ́ kọ́ kọjú sọ́dọ̀ àríṣe kọ́lá, bá sì wo lè kọjú sọ́dọ̀ kún fáyẹ̀ kún bí ọba wù ní kọjú síbẹ̀.
حياكم الله.
نصيب برحمتنا من نشاء.
Báwo Ọlọ́run ẹ̀wọ̀n kan nùzíbù bìràhàmátì náà máa ń nà bá a ti gbé àwọn ẹni wa lè já mú oríire nù ni.
ولا نضيع.
Ẹ̀ ń farabalẹ̀ àfa nùsíbù àsọ́ọ́bà ó lè mùsíbà nù ẹ̀ bá tó mùsíbà náà tó nù bá nùsíbù bìràhàmátì náà à ń jẹ́ kí àwọn ẹni wa à ń lè gbé wọn kọlu àgbákò oríire.
أصابة مصيبة. الله أكبر. لا إله إلا الله. الله أكبر.
Wàlánu àmọ́ ńgbà tó wá parí ẹ̀kọ́ mọ́kàn tó ní tọ́lọ́hún fi ṣe bẹ́ẹ̀ ni kí wàlánu di àjìrà al-muhsinin.
ولا نضيع أجر المحسنين.
Àjìrà ṣé a máa pé bí Yakubu ọba jẹ́ ní eréńjọ́ náà káfí Yusufu sẹ̀sán rí fún ọ̀rọ̀ Yusufu lè má rí bẹ́ẹ̀. Wàlánu di àjìrà al-muhsinin náà èyí tí bàbá Bukhari ṣe lánàá tí ń jẹ́ oore tọ́lọ́hún ọ̀fẹ́ ọ̀rá rí wọn lọ́lọ́hún ṣe fẹ́yìn lónìí.
الحمد لله.
Àdúrà tá a ṣe fún yín ni kọ́lọ́hún jẹ́ kí ẹ lò pẹ́.
آمين يا الله.
Ọlọ́mọ́sàjẹ́ ẹ lò pẹ́. Ọlá Muhammad àti mímọ́ àti gbogbo ẹ̀ ọ̀tún là á kọjú sí ni tí èyí wọ̀ lọ́nà nù ni.
آمين. حياكم الله.
Wọ́n bá ń gbé yín lọ, wọ́n bá ń gbé yín lọ, ẹ tún máa bẹ́ẹ̀ ti tún dá a padà tún bọ́ sójú ọ̀nà ibi tẹ́ ẹ tún lọ.
أكرمكم الكريم.
Ẹnu èyí tá a báyìí náà àfi ṣe déédéé yìí tí àwa náà ń wò lókèrè kọ́lọ̀ má jẹ́ ó bàjẹ́.
حياكم
آمين.
Alibarikola Muhammadu Rasulullah ọlá sallallahu alayhi wa sallam.
الله عليه وسلم. صلى الله عليه وسلم.
Lẹ́yìn tí torí àsìkò àti wọ́n magribi tán Kọ́sìm ọ̀yà sáré bá ń sin tá ń gòkè bọ̀ wá mo ní Kọ́sìm ọ̀yà kọrin ẹsẹ̀ méjì péré kí n kàn fi ṣe kíkí olólùfẹ́ mi, ọ̀rẹ́ mi, ẹni
أكرمكم الله. حياكم الله.
حياكم الله.
mi, ẹni tí gbogbo ayé máa ń wò wípé níbo lẹ dì í sí pẹ̀lú atáyéṣe tí wọn ò sì mọ bí a dì í sí, àmọ́ bí a dì í sí ọkọ̀ kò mú ṣé káàdàmú náà ni.
حياكم الله. الله أكبر. رضي الله عنه.
Kọ́sìm ọ̀yà dá mi lóhùn kíá.
حياكم الله. مختارنا ولي الله لأصله.
Àkáǹtì rẹ̀ ló fẹ́ lọ lórí kìíní.
Mọ̀kútàrúnà wàlíyùlá ilẹ̀ asìlì ẹ̀wọ̀n kan Kọ́sìm ó ṣe kí náà nù tó fi dẹni tí ó lọ Mákà lọ́dún yìí.
مختارنا. حياكم الله.
Allahu Akbar. Allahu Akbar.
Ó ti sẹ́nu wọ́n ti fún Mákà lọ́dún yìí.
Marhaba. Barakallahu fi. Masha yóò di bẹ́ẹ̀, yóò di bẹ́ẹ̀, wallahi.
Bó ti wí náà nù tó fi dẹni tí ó lọ Mákà ẹ̀rẹ̀ rí nǹkan ẹnu bá a ti ń gún kéèyàn yìí bí ó jòkó náà nù tó ti bẹ̀rẹ̀ sí kẹsẹ̀ méjì ọ̀hún ó ti wá kọ́ wọn wá ṣe déédéé ní ti ń bẹ lọ́kàn mi.
Albarka. La ilaha illallah. Barakallahu fi. La ilaha.
Mọ̀kútàrúnà
مختارنا ولي الله الأصلي.
Al-Qasimi.
ẹ̀ẹ́ èso
Ah.
حبيبنا حبيب كل الأمة.
ẹ̀wọ̀n nǹkan
حياك من يحيي كل الناس.
ẹ̀hẹ́n
وقاك ربي من يكي العبادة.
yóò dà fún ọ kàárọ̀ bí máa yẹ kí.
وقاك ربي من يكي العبادة.
Mọ̀kútàrúnà Sheikh Ahmad al-Mukhtar waliyullah ilẹ̀ asili.
مختارنا ولي الله الأصلي.
Àwọn wòlíì kan bẹ tọ́já sí wípé ọ̀sán gangan ni wọ́n á ti ọ̀sán bàbàjá wòlíì.
مختارنا ولي الله الأصلي.
Ẹlòmíràn ẹsẹ̀ bẹ̀rẹ̀ tẹ̀sùbá ní bóun fẹ́ di wòlíì, ẹ̀yin bá tẹ̀sùbá ńlé ni wìláyà ni bàbá tó bí yín ló ní aṣọ ni wọ́n bọ́ kalẹ̀ lẹ́yìn gbé lẹ́gbàá.
مختارنا ولي الله الأصلي.
Waliyullah Sheikh Ahmad Mukhtar waliyullah ilẹ̀ asili, ẹni tá a fi ẹ̀jẹ̀ wòlíì bí, ẹni tá a fi ẹ̀jẹ̀ jẹ́ ni Ọlọ́run bí, a sì fẹ́ jẹ́ àníyàn rẹ̀ àfi bí yín, a fẹ́ jẹ́ ìfẹ́ àwọn ẹni Ọlọ́run, òun lọ́lọ́run fi sọ yín dàńtọ́ sọ yín dà yìí.
حبيبنا حبيب كل الأمة.
Habibuna olólùfẹ́ tiwa, habibu kullil umma, gbogbo àlùmọ́ aláàfáà tí bá ń jẹ́ àfáà sàmánì tòní tí bá ń bínú Sheikh Ahmad Mukhtar, ìjà àfọwọ́sì bọ́ lára rẹ̀.
حبيبنا حبيب كل الأمة. حبيبنا حبيب كل الأمة.
Bẹ́ẹ̀ abájẹ́ lérí rẹ̀ àfáà ọgbọ̀dọ̀ nífẹ̀ẹ́ yín, bọ́bá jẹ́ lérí rẹ̀ àfáà kọ́dà ẹni tí bá ń bínú tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ti gbọ́, ah ó ti tó kọ́ yọ́nù náà, alámúyáni farabalẹ̀, Ọlọ́run ti sọ
حبيبنا الذين آمنوا.
obìnrin ń jẹ ẹ̀ta kọ̀ yìí ọ́ àyè ẹ̀kọ́ ó tún wá dùn ní tí ìmálẹ̀ ti tàn kéèyàn orí ìmálẹ̀ kó ìtún lóhun tó ń bínú, ojú rẹ̀ ọ̀fọ́ nù ni.
حياكم الله.
Ẹni ọba rí ìmálẹ̀ ẹrú eléyìí tó tún wá lóhun ń bínú, kéèyàn ó sì máa bí irú ní Ramadan ní first Ramadan léyìí tí ó dá sí mi lójú Yóò tó ọdún 15 tí ìtààmú ti ń lọ
Sufi.
níjọ́ tí mídíà ò tí ì ya nǹkan tó báyìí. Ìgbà tí mídíà tó dé làwọn èèyàn tó ń rí ni. Iṣẹ́ tí al-amalu al-mu'tad, iṣẹ́ tẹ́ ti dún ní mọ́tẹ́lẹ̀ iná ní ká máa fún àwọn èèyàn ló ń jẹ níbẹ̀rẹ̀ Ramadan. Ẹnu tí Ọlọ́run bá fún yín, liyunfiq zu sa'ati min sa'atihi wa man qudira alayhi falyunfiq mimma ata'u Allah. Ẹ̀yin ti múná sí ni ẹ sì ti ṣe tẹ̀tí bí ikú ẹ̀ látọdún tọdún yìí tó wá kọjá gbogbo yìí tẹ̀ ti ń ṣe. Tí Ramadan bá ń bọ̀, gbogbo ẹni tí ò ní lálàáfíà tí ẹ gbàwẹ̀, ẹ tún gba àwọn dókítà, ẹ gbé bẹ́ẹ̀dì sẹ́gbẹ́ kan kí wọ́n máa ṣe tẹ́sì fún wa. Kí lọ́rọ́ lù wọ́n? Ẹni ṣúgà ń dààmú, ẹ sanwó ẹ̀. Ẹni tí BP ń dààmú, ẹ sanwó oògùn ẹ̀. Ẹni tí malaria ń ṣe, ẹ sanwó rẹ̀. Ẹ ń tọ́jú wọn. Èmi wá ti last 2 years kọ́hún ó ti hàn. Gbogbo àwọn tí mo kó wá pátá ni wọ́n ṣe tẹ́sì. Ẹ ń ṣe bẹ́ẹ̀, ẹ fún wọn aláṣọ tí wọ́n yẹ sọdún, ẹ fún wọn lóúnjẹ tí wọ́n jẹ nínú àwẹ̀, ẹ fún wọn rẹsì, ẹ fún wọn sẹ̀mú, ẹ fún wọn gàrí, ẹ fún wọn lérè tí wọ́n yẹ gbàwẹ̀. Oúnjẹ tẹ́ ẹ fún wọn ní ẹlòmíín fi ń gbàwẹ̀ ńjọ́ ta ti máwẹ̀ dùn nínú sí. Tọ́ba kù yín náà ṣé kọ̀ ya tó kẹ́ni tí ń bínú wọn má bínú mọ́.
مختارنا ولي الله الأصل حبيبنا.
Habibu kulli Ẹlòmíín ní bẹ́ẹ̀, àmọ́ kò lè ṣe bẹ́ẹ̀.
الأمة.
Mo rí ẹnìkan tọ́jà àfa tọ́sọ́njọ́ kan fún mi wípé àbáta ṣe alówó nù jẹ́ àfa yìí, àmọ́ àdánwò tọ́ka òun ni wípé bóun ti lówó òun tó bóun bá rẹ́ni ó tún ní 100,000, wọ́n wà bóun ó ti gbà fún tòun ni. Ọ̀làdánwò òun ni. Olóhùn ala lówó onílé tóun kọ́ ti di mẹ́sàn-án báyìí, ó sì ní mọ́tò mẹ́rin. Ọlọ́màdánwò tó bá òun ni pé bóun bá rí tálíkà tí ò ní, òun ó tún máa wá ọwọ́ ní ẹ bá ń bẹ lọ́hùn kọ́ lọ́hùn gbé àdánwò òun kúrò fún mi. Ó tún bẹ̀ wá pé á bá òun bẹ lọ́hùn rẹ̀. Ẹ wá wo ṣẹ̀dá tọ́lọ̀ ń da yín, ìṣẹ̀dá eléyìí lè hàn fi di wòlíì.
حبيبنا حبيب.
Àbí gbogbo ẹ̀yin jàmáà tẹ́ mẹ́ńkalẹ̀, ṣé èyí rà fún Sheikh Ahmad Mukhtar ni? Bó ti rí nu rẹ̀.
حياك.
Ayyaka man yuhayyi kulla nas, ọba tí máa kí gbogbo èèyàn tí ń bá ń serú tẹ́ ń ṣe yìí.
حياك.
Àfáwa ń bọ̀, àfáwa Muhammadu Jami, mudiru Darul Kiram ní transformer ní kíní tápà òkè tápà ní Ìkòròdú.
أدام الله حياته.
Mọ wá mọ̀lúdù àwọn wá bí lọ́ńtì àbí kí ni wọ́n ṣe ń jọ́nà níjó ní ibi ọ̀sẹ̀ 3 nísìn ń ṣe wá sí lọ́wọ́, wọ́n pè ẹ̀yin náà wá sí. Ó ti yé, ó ní nítorí pé òun fẹ́ pè mí, òun fẹ́ pè yín lòun fi pè mí. Tọ́rọ òun máa wí pé bẹ́ẹ̀ bá fẹ́ wá ẹ̀ ní gbọ́n àtàyè ṣe kẹ́ ẹ mọ́ wa, ẹ sì wá ṣe ń tó dùn mọ́ mi jọ́nà púpọ̀. Ìwá ń ṣe wá sí lọ́wọ́ tí ń retí pé ẹ fẹ́ dé ní kọ́ọ̀lù wọlé pé abájákùnmọ̀ bẹ́ẹ̀ ni èmi ń bẹ lọ́nà tó jìnnà ní gàdò, àmọ́ ṣe ṣe kí n bá yín bẹ́ẹ̀ ni bọ̀ ẹ̀yin ó tún padà sí lọ́rin kẹ́ ẹ tó ju máìkì ilẹ̀ mo fún wa ní owó báyìí. Àbá náà lówó tó ní kìmí, owó tọrọ sọ̀mù. Àbá náà ń sọ fún mi níjẹ̀ ẹ̀ta pé ń dúpẹ́ fún yín pé owó àwọn ti dọ́dọ̀ àwọn tí ọ̀pẹ́ tí ọ̀pẹ́ tí ọ̀pẹ́ kìí ṣe fídíò audio money.
حياك من يحيي كل
Tó bá kú yín òun náà kọ́ lọ́wọ́ máa kí yín.
من يكل عبادا.
Wàkọ́ kára bí máa yẹ. Àbá wa ní ṣe kọ́lá, gbogbo ẹni ọkọ mọ́sálásí kọ́ máa lò, gbogbo àfa àtọkọ́ mọ́sálásí kọ́ máa lò.
Maintenance ló kí ẹni tí mọ́sálásí.
Mẹ̀ntẹ́nàsì ló mẹ́lòmíì tí mọ́sálásí. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo ẹni ọkọ́ mọ́sálásí kí ó dùn ń bẹ̀ ṣe kútúbà. Ó ti yé, gbogbo ẹni ọkọ́ mọ́sálásí kí ó dùn ń bẹ̀, kí ó dùn ń bẹ̀ ṣe kútúbà. Ẹ gírí mímbàrí ṣe kútúbà. Kì í sọ̀rọ̀ pé ọkọ́ mọ́sálásí ọwárẹ́ǹtì àwọn tí ó máa ṣe ìmọ̀ ń bẹ̀ ń bẹ̀ digbí, ń bẹ̀ ń bẹ̀ digbí. Níbo lọ fẹ́ ju Sheikh Ahmad Mukhtar sí tí ò ní wọ ọlọ́bẹ̀?
UBA làkàtì ẹ.
Ńgbọ̀ wa rí bẹ́ẹ̀ tọ́lọ̀ ń wá sí bẹ́ẹ̀.
Sọ́ọ́lẹ̀ Mufta.
Ẹ lè ṣe tẹ̀fsíìrì fúnra yín, ẹ ṣẹ̀ṣẹ̀ rẹ́ǹtì èèyàn. Ẹ lè ṣe kútùbà jimá fúnra yín. Ẹnu ń tá a báyìí nísìn, agbo tí ẹ ń gbé àwọn èèyàn lọ yìí, agbo tó fẹ̀ ni. Ẹni tí ó bá ní jìndòjìndò mímọ̀ kò lè mọ ọ̀rọ̀ ànábì Hidiru torí ọ̀rọ̀ tó jẹ́dọ̀ ni. Òun mo fi sọ fáwọn kan pé wọ́n ní ànábì Hidiru ń bẹ kò kú, mo ló ti kú. Wọn kàn ń bi tíra tí ń pé ó ti kú, kò sí Hidiru láyé má. Ànábì Isa ti kú, kò sí láyé má. Ànábì Ìdírísù tani ń bẹ lálìjánà wàrà fáná màkánà àlíyá kí wàlìjánà kan ó ti kú.
Torí anabi Ìdírísù ò lè wà àlìjánná àfi ká ná Muhammad ọkọ wọ̀.
Sallallahu alaihi wasallam.
Anabi sì ní àti bá àlìjánná, anabi ní délẹ́kùn àlìjánná báyìí. Ó ti bá wà á stẹ̀fùtìhù ìwà ní ẹsílẹ̀kùn mọ́fẹ́ wọlé wà yẹ kúlù khasin. Ẹni tí ń sọ ma tí ń sọ àlìjánná ó kọ òun ní wọ́n máa pè Ridwanu. Ridwanu kọ́, kò sí màláìkà tó kọ rẹ̀ ń jẹ́ Ridwanu tí ń sọ àlìjánná, kò sí.
Tí wọ́n sọ nìkan náà.
Iná.
Ó kọ tí wọ́n ń pè náà ní khasinu àlìjánná, bẹ́ẹ̀ lẹ́sẹ̀ pé a gbọ́dọ̀ wá ó kọ fún un.
Iná.
Torí pé ọ̀dọ̀ mi máa mo jòkó sí, ẹ̀hẹ́n, bó ti rí nù rẹ̀.
Wọ́n wá orúkọ fún mi.
Wọ́n wá ó kọ fún ni, kò sí màláìkà tí ń jẹ́ Ridwan. Farabalẹ̀ kọ́sí, màláìkà aná Máàlìkù ni wọ́n ń pè, Ọlọ́run ló sì pè bẹ́ẹ̀. Àmọ́ Ridwan, Ọlọ́run ọ̀dàkọ ẹ̀, kò sí sínú gbogbo kútùbùl ahadis wípé màláìkà kan bẹ tí ń jẹ́ Ridwan, kò sí, wọ́n kírètì ẹ̀ ni.
Oríyọmí.
Kò sí màláìkà tí ń jẹ́ àsàrà ìlú, kò sí, wọ́n kírètì ẹ̀ ni, wọ́n wó kọ fún un ni. Màlákùn ni mọ́wútì ní ń bẹ, kò sí àsàrà ìlú, gbogbo èyí wọn láti yàn.
حياك من يحيي كل الناس.
Ànábì wa ní
Oríyọmí.
Lọ́dà ọmọ kọ́sì jẹ́ ń sọ̀kalẹ̀ kí n ṣe fátí àti ṣe. Ànábì wa ní tí n bá débẹ̀ kásínú aljanna yóò wá ní mani anta, tani wọ̀ yìí?
UBA. Sálẹ̀
Ó ní ana Muhammad, èmi ni Muhammadu. Malaika wa ní a bíkà umirtu, ìwọ ni wọ́n ní ń dúró fún pé kí n kọ́ sí i fún la aftah li ahadin ba'daka qablaka, èyí gbọ́dọ̀ sí fẹ́ nìkan ṣáájú rẹ̀. Èyí wọn ló jẹ́ àmọ́ ẹ̀dá kan àdìsí yìí ti takò ọ̀rọ̀ pé ànábì Ìdírísù ń bẹ lálìjánnà kalẹ̀. Ẹ̀rí pé tànákùdù ti wà ń bẹ̀ yẹn, ó ti yé báwọn. Ẹ̀ẹ́ ibi ọ̀rọ̀ ìdírù mo ti lọ, èyí wọn láàfin mà wípé bàbá oníwàásí wa, ìmáàmù adal masjid wa khatibuhu.
Ẹjọ́ yíyàwó èèyàn pé èèyàn wa ni wọ́n, àwọn kan ní wọ́n ga lọ́dọ̀ àlùkùdà bíi.
Ah, mo wá ganu yà yín náà ni, mo wá ganu sínú ilé mi yà yìí.
Wọ́n mọ ní wàá gbé lójú.
Masalasi alihuda, masalasi yìí àkọ́kọ́ foundation rẹ̀, búlọ́ọ̀kù àkọ́kọ́ àtàyè ṣe gbé kan lẹ́yìn yà yìí.
Wàláì.
Mo sì Mo sì bú yẹ̀pẹ̀, mo wú nǹkan sí ló kọ́ Ọlọ́run.
Ẹ wojú ẹ dáadáa. Wàláì.
Wàyí sí yẹrìfà Ibrahim al-qawaida min al-bayti wa Ismail taqabbal minna, níta fi gbé yà yín kalẹ̀ nù ni.
Ẹ bá jẹ́ kí ganu yìí dàrí wa rú.
Ìtọ́jẹ́ ó wí bẹ́ẹ̀ kọ́sìm, ìtọ́jẹ́ ó wí bẹ́ẹ̀ ni wípé gbàtàwọn àfa ń ganu kí náà lọ́fà, àmọ́ nísìnyí gbogbo àfa náà ti ganu mọ́, ó kálukú ti jòkó sáyẹ ẹ̀ àti ní wọ́n má ganu mọ́. Ibi ọba yẹ kó wá ni kó wá lọ, ibi yìí Amẹ́ríkà sì nìyà yìí, ààyè bàbá alágége nìyà yìí, ààyè tèmi nìyà yìí.
Wàláhi wàláhi. Wàláhi.
Wọ́n náà máa kó òní bá mi bí tí yìí bá ṣe tèmi láyé, ààyè tèmi nìyà yìí.
حياك
Àyàkà man yuhayyi kulla nas, ẹni tí ń bá yẹ àwọn èèyàn, ẹni tí máa yẹ àwọn èèyàn, ó máa yẹ yín.
Àtayé
Wàkọ́ọ̀kà rọ́bì man yakili ìbàdà, ọba tí máa sọ gbogbo àwọn èèyàn, Ọlọ́run ó máa bá mi sọ yín.
Àmín.
Alibarikola Muhammadu Rasulullah. Ọlọ́run ò ní fi yín lẹ̀. Last year, ọ̀dọ̀ bàbá lórílẹ̀ náà mọ wá tí mo fi wá bí tá a fi sínú lókè tí ẹ bẹ́ntù ọ̀hún ká tó sí mọ́sálásí àti kọ́kọ́ wà nígbà nínú Ramadana lè má ríra wa, kò sí ọgbọ́n ọ̀hún.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ẹ lè má dé. Before last year, kọ́lá ká tó sí mọ́sálásí. lè má ríra.
Bẹ́ẹ̀ ni kọ́dà alápapá láti èbúté, kò sí ọgbọ́n ọ̀hún nínú Ramadana.
Láti èbúté mẹ́ta. Láti ọ́fíìsì
A gbọ́dọ̀ fojú kanra wa láì mọ iye ọdún sẹ́yìn bẹ́ẹ̀. Ọlọ́run ti wá àti wá ṣe.
Àwọn tó ń rí wa nú ẹ̀mí, wọn ò mọ̀ yín mọ̀.
Àwọn àtúnríra wa nínú ẹ̀mí náà. Ọlọ́mọdé ó bàjẹ́ fún yín.
Àmín.
Àwọn èèyàn rán mi sí yín púpọ̀. Bẹ́lẹ̀ yóò bá pè mí, a ní kí n dúpẹ́ fún yín. Pétọ́ wọn bá pè mí, a ní kí n dúpẹ́ fún yín.
Gbogbo àfáà ni a dúpẹ́ fún yín.
Gbogbo àwọn àfáà ní kí n dúpẹ́ fún yín.
Gbogbo àwọn ilé kéwú ni a dúpẹ́ fún yín.
Gbogbo àwọn ọmọ ilé kéwú, gbogbo àwọn ilé kéwú wọn ni a dúpẹ́ fún yín. Gbogbo kó wánà ni a dúpẹ́ fún yín.
Gbogbo wọn ni a dúpẹ́ o.
Ọlọ́run wọn máa dúpẹ́ fún yín.
Àmín bàbá.
Alibarikola Muhammadu Rasulullah. Àbáwa kúnfàyẹ̀kún, ẹrú Ọlọ́run kan l'Abuja iná lẹ́rú náà ní gbé. Èmi àti ẹrú náà wà mara wa, mi mara wa àwọn tó nǹkan bí oṣù 5 báyìí. Ọwọ́ lóun máa rí yín pẹ̀lú Sheikh Ahmad Mukhtar. Mo ní bẹ́ẹ̀ ni, wọ́n lọ́rọ̀ ẹ̀mí ni, ọmọ ìyá mi ni, ọmọ bàbá mi ni. A ó ní wòlíì ni bàbá náà. Mo ti sọ fún yín rí lérí fóònù ní wàá sọ lójú ayé. Ó ní wòlíì ni. Ó ní àwọn pàdé l'Àbújá, ọlẹ́wà deliver lecture kan fún àwọn jàmáà yín lọ́hùn lọ́dún náà. Ọlẹ́wà wò ń bí ó ní gbà tí tàjà lé Ọlọ́run sọ̀kalẹ̀ sí la, Ó ní bí òun jòkó, ó ní ó sì wo òun báyìí, ọlọ́àfáà náà sì wọ́n ní kó òun ó dìde. Ó ní gbogbo ohun tóun ń ṣe pamọ́ pátá gbogbo ẹ̀ lẹ́ ń sọ fún un. Kò sọ fún yìí. Ó ní gbogbo ohun tóun ń ṣe pamọ́ kọ́dẹ̀ yìí tí ò dùn mọ́ Ọlọ́run. Ó lẹ̀ wá ń ka lọ́kọ̀ọ̀kan, ẹ̀ wá ń ka, ẹ̀ wá ń bì wọn pé máa bá mi sàdéhùn ní ṣe pé gbogbo ẹ̀ ló fi ilẹ̀ tóun ní ṣe máa ó di tọ́lọ́hun. Ó lóun sì sàdéhùn jọ náà, ó láti gbà náà lòun ti ju gbogbo ẹ̀ lẹ̀ lòun di tọ́lọ́hun. Ẹ̀wọ̀n nǹkan ẹni tó wá ní òsí wòlíì.
مختارنا ولي
Kàákà ṣe Fátíà yóò dá fún ọ.
حبيبنا حبيب كل الأمة.
UBA.
حياك من يحيي كل الناس ربي من يكيل.
Saliu Mẹ́fà. Saliu Mẹ́fà.
Ee.
وقاك ربي من يكيل. وقاك ربي من يكيل عبادا.
Bantuka. Ee.
وقاك ربي من يكيل عبادا. وقاك ربي من يكيل عبادا.
Ẹjá tẹ́wọ́ wa, ẹjá tẹ́wọ́ wa lẹ́ẹ̀kan náà.
Kò gbọ́dọ̀ mọ́yọ̀ mọ́ká.
Ẹ̀ẹ́ wọ́n kọ́ sí mi ẹ̀rí bí ti ń fa.
Àrẹ́kọ́sì mi. Ọ́fíìsì lórí pẹ́.
La ilaha illallah.
Torí mọ́kà kan ló fi bẹ̀rẹ̀.
Ẹ tẹ́wọ́ jama.
Bàbá àgbà Ní ọdọọdún.
Sheikh Ahmad Mukhtar.
Bàbá ní lọ́dọọdún.
Wáyé sọ yẹ kẹ́
Bátáyé ṣe.
A lè má lera nínú Ramadan.
Àtáyé ṣe wà lè má ríra nínú Ramadan.
Kìí ṣe bàtà ní mọ́sálásí.
Kò yé sí bàtà ní mọ́sálásí láti ọ́fíìsì wa lọ́hùn.
Kódà níjọ́tà àti ìbẹ̀rẹ̀ pa fẹ́ kọ́ mọ́sálásí.
Níjọ́tà àti bẹ̀rẹ̀ ká fẹ́ kọ́ mọ́sálásí.
Kọ́dà nílé yàtọ̀ fọ́fíìsì.
Kódà nílé.
Kọ́dà nílé.
So bọ́lọ̀ ti ṣe bàbá àgbà Wàláhì.
Ìjọ tá ń bọ̀ láti Kútọ́nù. Dàrẹ́tì ọ̀tọ̀ sí Ahmad Mukhtar lákọ́sọ̀ kalẹ̀ sí.
Nílé.
Alhamdulillah.
Ṣé nínú tẹ́mi fi mọ àwọn
Prince Abolore.
Allah.
Ó ní pé ní gbogbo ìgbà tí a bá ti gba wàlíyé Ọlọ́run Èmi fẹ́ kán ra nǹkan lọ́dọ̀ wọn.
Bàbá gbà wà lé Ọlọ́run láde. Bàbá fẹ́ kọ́ra kẹ́.
Allahu Akbar.
Torí mo nígbàgbọ́ nínú pé tán bá fi nǹkan síbẹ̀ yẹn, Ọlọ́run ó dá padà.
Allahu Akbar.
Ọlọ́run ó dá padà bẹ́ẹ̀.
Ẹ ló jẹ́ kí n fi àkáǹtì yẹn síbẹ̀ pé ẹ ṣe bàbá Atáyé ṣe ní
Allahu Akbar.
Bàbá rí kẹ́ fi sí ibẹ̀.
àlejò.
Lórí TikTok, lórí kíní báyìí.
Allahu
TikTok, lórí kíní báyìí, ẹ ṣe báwọn
Ìyá.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run fa àlùbáríkà sí.
Wọ́n tó dé tó géètì kálá ti máa ṣe
Àmín ya Rabbi. Àmín ya Rabbi. Èyí tẹ́mi máa àmín.
Ọjọ́ kẹta òní kó mọ dún lọ.
Àmín. Èyí tẹ́mi máa ṣe òun náà látún ṣe ya man asahara li jamila. Iná ni Ọlọ́run ni tọ́já sí wípé azahara li jamila.
Ọ̀yẹ́ ẹ máa ṣe kẹ́ ẹ máa kọ dọ́ọ̀n.
Inú
Ẹ máa ṣe kẹ́ ẹ máa kọ dọ́ọ̀n.
Inú àṣírí jamalu Ọlọ́run.
Ọ̀fẹ́ máa kọ dọ́ọ̀n.
Òun ni pé yuzihiru li jamala.
Ké gold.
Gbogbo ntẹ̀yìn bá ṣe.
Ọ̀yá.
Mọ́lá ó yá bí
Wọ́n bá yẹ kún.
Rúmọ́ọ̀là mo fẹ́ máa rí dọ́ọ̀n dọ́ọ̀n dọ́ọ̀n.
Gbogbo ntẹ̀yìn bá ṣe abẹ́gbọ́ tẹ̀yìn bá ṣe tó bá dáa, Ọlọ́run ó sì bá ní tàn ká. Yóò máa wá gbé káàkiri bí social media sì máa gbé nǹkan kì tẹ́ bá ti wọnú ẹ̀ nísìn tí yóò máa gbé káàkiri Tógò, Abidjan, Kótófò, àkíní kan bẹ́ẹ̀ lọ́lọ́run máa ṣe ìzahárù jamal. Nǹkan tó bá ti lẹ́wà tó bá dáa yóò máa fún
Mẹ́rin àbíjímà ọ̀yẹ́ ẹ máa dọ́ọ̀n dọ́ọ̀n dọ́ọ̀n.
Wasatara alkọ̀bíhà, èyí tó bá kù díẹ̀ tí ò da instead tọ́lọ́run fi bọ́ fún kí ọ́ àbọ̀ bò láṣìírí tí a máa pé ó kọ́ ní ti yàtọ̀ fókù èèyàn yìí jẹ́ bẹ́ẹ̀.
Masha Allah.
Àwọn èèyàn yuzhiruna alqabiha wa yasturuna aljamila.
Bẹ́ẹ̀ni, Allahu Akbar.
Tí kìí bá ṣe bẹ́ẹ̀, ẹ wọ Ọlọ́run ti bàṣírí gbogbo mùsùlùmí, ọ bàṣírí kó wá bá a bá ti kú òyìn àyín nísìnyí tó ń kálukú ń ṣe ilé ẹ̀dá kan ọ̀ máa fún un nìkan. Àmọ́ tá a bá ṣe dáadáa nísìnyí nulẹ̀ yóò gbé jáde, bá a bá yìí sábúrú lé àṣìbò láṣìírí.
ولم يأتك الستر.
Wàlámù yàtìkì zitira, kìí tú àṣírí àwọn tó bá dúró tì í.
يا عظيم العفو.
Ọlọ́ba tí àmójúkú rẹ̀ ó tóbi ju gbogbo lọ.
Mo for Mashood, thank you very much. Done.
Wà yá azim almanni àbí yá azim almanni, ọba tó ní kó bóyá ní nǹkan.
Black Saint. Black Saint, Ó ti débẹ̀.
Kọ́wálé mi mo fún ọ ìrègùn Ọlọ́run nù ní tó bá fún yàn ní nǹkan, alẹ́ mi mo fún lágbájá wo ẹnìkan ọ̀gbọ́dọ̀ bàjẹ́ lọ́wọ́ ẹ̀ o. Èmọ̀sọ Mọ̀tàrù dìbò ti dà yú ẹnìkan ọ̀gbọ́dọ̀ gbógun tí o. Tọ́lọ́run bá fún yàn nǹkan yóò tún dúró security fúnra ara rẹ̀ dúró tì ọkẹ́ni tí ó bá ń tí mo ṣe jẹ́. Tó bá yẹ pé bẹ́ẹ̀ Ọlọ́run máa ṣe, Ọlọ́run ò ní jọ́rọ̀ yín ó dàrú.
Àmín.
Wọ́n la gbogbo dáadáa tẹ́ ẹ ti ṣe láyé, wọ́n láwọn ọmọ yìí mazakin ni wọ́n, ó ti bá wọn abna uzabil ni wọ́n, ọmọ akéwu ni wọ́n.
Prince Abolore done.
Àwọn tá nàbì ní àṣàánú nù.
Done, done,
Ẹ̀ ń kọ́ wọn láì gba nǹkan kan lọ́wọ́ wọn, ẹ̀ ń kọ́ wọn láì béèrè nǹkan kan lọ́wọ́ àwọn òbí wọn. Ọlọ́run kọ́ wọlé àwọn tó bí wọn, wọlé àwọn táwọn náà fẹ́ dà lọ́la tí wọn ò tí mà, Ọlọ́run ò ní jẹ́ ẹ jábọ́. Alibarikola Muhammadu Rasulullah ọ̀ní.
Wọ́n láti wọn tí tó gbà tí wọ́n gbà.
Ẹ wọlé àwọn tí wọn ètí tó gbà kọ́sìm.
Star Planet, done.
Kọ́ yọ̀dà fún ọ.
Lima Rufa.
Kọ́sìmù ní kọ́ wọlé àwọn tí wọn ètí tó gbà tí wọ́n ń gbà, wọ́n ti ń gba èsì sérí. Ọlọ́mọsà wọlé abẹ́ Ọlọ́run má jẹ́ jábọ̀ o.
Àmín.
Àyẹ̀bá àti ń ṣàdúrà yìí, à ń ṣe tinú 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 tọkàn. Bó ti dáa tó yìí náà, súnmọ́ billahi alladhi la ilaha illa huwa.
Balkis Ayégbé done.
Báwọn eléyìí tí ń wò yín lórí mídíà yìí, Sheikh Ahmad Mukhtar, báwọn eléyìí tí ń wò yín lórí mídíà yìí, táwọn ẹni eré ń wò yín lórí mídíà yìí, kò ní ṣe kọ́ má ṣe lérí ibú kan tí ń retí ọjọ́ tí ó wò.
Done. Balkis Ọláìyá done. Miss Ibiyemi done. Asima Bakare Ẹ ṣe ẹ máa done done done.
A gbọ́dọ̀ má rí kò pọ́sibù kọ́ rí eléyìí rẹ 100, o lè rí eléyìí rẹ 100,
Kégo done.
Láyé.
o lè 99, o lè 98, o lè 97, o lè kọ́dà ń bí ayé tá a dé lónìí nísìn, eléyìí rẹ gan-an bíi 40 ní sábà jẹ́.
Bẹ́ẹ̀ni.
Eléyìí bú ní pọ̀jù nínú 40 ọ̀hún náà, eléyìí bú mi tó wá ń bẹ́ẹ̀ tó ń wá tó daṣọ eléyìí rẹ bora.
Bẹ́ẹ̀ni.
Ẹ pé gbogbo wọn máa retí ọjọ́ tí ó tàn, àwọn ni wọ́n máa bù wípé ẹ igi tọ́tò yẹ pẹ́ ń gbò, àwọn náà lòwe wọn ẹ odò rẹ̀ gbé tílé.
Iná kọ́lẹ̀ pọ́n gbẹ.
Ẹ Ọlọ́run kó ṣàánú wa, kọ́ má ṣe Ọlọ́run má ṣe ọ lólóore tí èdúró jẹ́.
Yusuf Jima done.
Òun ni irú àdúrà tẹ́lọ́mí ó ṣe tó bá dáa fún yàn, wọ́n bá di pé yàn kọ́lé wọn ni ah ilé lọ kọ́ yìí, ọlọ́mọṣàjẹ́ ọ̀rẹ́ mi lò, ẹ̀mí yìí náà lọ́wọ́ kù ní bà wá lẹ́rù fún ọ. Èyí níjọ́ tí èyí tí kọ́lé ẹ̀rù ẹ̀mí ò bọ́, níjọ́ wá déèyàn tán lẹ́rù ẹ̀mí sẹ́ni ọba ti dèèyàn ní máa kú ni. Sọ̀rọ̀ àwọn bàbá wa alájẹ́ àgbà tí wọ́n lò dọ́gọ́rùn ọdún ni.
Àtayéṣe.
12 years wọ́n ti bẹ̀rẹ̀ jéèyàn, wọ́n sì lò jéèyàn dọ́gọ́rùn ọdún gbáko.
Àdùnní done.
Orí òun ṣàpèjúwe àwọn tó kú kékeré lòun fi ń ṣàpèjúwe gbogbo orú àpèjúwe bí Ọlọ́run níjọ́ sẹ́mọ́ yìí la. Allahumma ya man asahara al-jamila. Naam, ọbẹ̀ sọ̀rọ̀. Allahumma ya man asahara al-jamila wa satara al-qabiha wa lam yuwaqis bil jarira wa lam yahtik az-zitra wa ya azim al-afwi wa ya hasan at-tajawuz wa ya wasi' al-maghfira wa ya basit al-yadayn wa ya sami'a kulli najwa wa ya muntaha kulli shakwa ya karim as-safwi ya azim al-manni ya mukil al-asarati wa ya mubtadi'a bin ni'am qabla istihqaqiha ya rabbi wa ya sayyidi wa ya mawlaya wa ya gayata ragbati as'aluka alla tusawwiya khilqati ببلاء الدنيا ولا بعذاب النار.
Al-Ajisi.
الصلاة والسلام عليك يا رسول الله.
Sallallahu alaihi wasallam.
Bá a ti wá lọ́dún yìí, lọ́dún tí ń bọ̀, àwa náà ní kọ́lọ́hún jẹ́ àtúwá.
Bá a ti wá lọ́dún yìí, lọ́dún tí ń bọ̀ wá, Àwọn ẹni kọ́lọ́ já tó wá ti dáadáa.
Ọ̀dọ̀ bàbá lórílẹ̀ mo ti wá sí wá sí lọ́dún tó lọ tí mo fi wá bí.
Ọ̀dọ̀ àbáyá tó wá sí wá sí. Ní láti ẹ̀. Láti wá bí.
Ọ̀dọ̀ bàbá lórílẹ̀ náà mo tún wá lónìí náà.
Ibẹ̀ la tún wá lónìí náà ṣubú lélẹ̀.
Mo tún ju máìkì ilẹ̀ ní tún bọ̀ wáyà yìí.
Ju máìkì lẹ̀. Darí síbí.
Máa wá kọjá ń bẹ̀ nìkí má yàbí.
Má yà bí.
Ilé yín.
Ètò bẹ́ẹ̀. Kọ́dà ń jọ ọdún Ramadana níbi Muhammadu Rasulullah àti ọ̀yẹ ká wá kí yídì. A máa àtẹ̀bẹ̀ kọjá sọ̀rọ̀ bàbá mi sẹ́ńsọ̀.
Bẹ́ẹ̀ni, ẹ sọ.
Tọ́ra àwọn ní ọ̀gbọ́dọ̀ má wá yídì àwọn lọ́dún yìí. Ọlọ́run ti ṣe nù ni. Ọdún tí ń bọ̀ náà Ọlọ́run jọ já wa náà látún máa wá.
Ẹ sàmí, ẹ sàmí.
Ọlọ́run jọ já wa náà látún máa wá. Yóò sì jẹ́ yìí náà láàmà wá báyẹ̀. Gbogbo ẹni tọ́lọ́run ṣe dáadáa fún lójú ọ̀nà já àfa ọlọ́mọdé ọbàjẹ́. Ọlá Muhammadu Rasulullah. Bàbá alágége ọlọ́mọsá jẹ́ mi wọ́n gùn sí. Ọlọ́mọsá jẹ́ mi wọ́n gùn sí. À ń gbádùn wọn, à ń dọ́là fi àwọn lò báyìí.
Lágége.
Tọdún yìí tún kọjá abẹ́ ọ̀rọ̀ tàṣánwó fún wọn tún yà sí lọ́dún yìí.
Lágége.
Wọ́n ń tú gbogbo ẹ̀ lẹ̀ ní ọlọ́mọdé láàká yìí náà dàrú. Ọlọ́mọdé láàká yìí náà dàrú. Gbogbo bí ọ̀tá ti gẹ̀gùn dè páwọn ó ti mú bàbá náà lọ́lọ́run tún ṣe. Ọlọ́run wá ṣe ní wa aslahana lahu zawjahu. Zawju wọn náà làákà yìí ni àwa tún rebuild.
Done, done.
Ọba tó ṣe é bẹ̀ fún bàbá alágége ọlọ́mọ padà lẹ́yìn wọn. Asàlá gbogbo ẹ̀yin jẹ́mọ́ Ọlọ́run ó san yín lẹ́san olóore. Ọlọ́run ò ní padà lẹ́yìn yín. Yóò ṣe yín lẹ́ni tí dá sí tọ́lọ́run.
YouTube, Instagram, TikTok.
Ọlá Muhammadu Rasulullah. Gbogbo àwọn tí ń bẹ lórí YouTube, Instagram, Twitter, TikTok, Facebook, gbogbo yín pátá tẹ́ ń bẹ láìfò pẹ̀lú wa ní àyín ní ìrọ̀lẹ́ yìí ní gbogbo àyè tẹ́ wà àti sàárà àṣìṣe
YouTube, TikTok, Facebook.
Masha Allah, ẹ ṣeun bàbá.
àti tìláwà
Baby Basi 2K, done.
àti gbogbo dáadáa tẹ́ ń sẹ́nu Ramadan. Ọlọ́run ó jẹ́ ó di tẹ́wọ́ gbà lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ó jẹ́ ó di tẹ́wọ́ gbà lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àyè tẹ́ wà, gbogbo àgbáńlá ayé tẹ́ ẹ ti ń wò wá, oore bẹ Ọlọ́run ó jẹ́ kó wálé.
Joki Amfori, Mariam Jina,
Ẹ ní kó aburú bẹ̀ wálé. Àánú Ọlọ́run ọba yìí.
Done, done,
Ẹni tí ń wáwé ìgbélu yóò rí. Ẹni ó ti rí kò ní bọ́. Ẹni tí ń wá ọ̀nà yóò rí. Ẹni ó ti rí kò ní bọ́. Ọlá Muhammadu Rasulullah. Gbogbo ẹni ó ti dá fún yín kò ní wálẹ̀. Ẹni tí ń náwó rí dídá Ọlọ́run ó jẹ́ ọmọ dá fún wa. Alibarika ọlá àwọn ẹni Ọlọ́run. Ọlá Muhammadu Rasulullah. Assalatu wassalamu alayka ya Rasulallah. Assalatu wassalamu alayka ya Nabiyallah. Assalatu wassalamu alayka ya akrama khalqillah. Àwọn ọkùnrin tó náwó lọ́hùn ó ní nǹkan kan tí ń bèèrè lọ́dọ̀ Ọlọ́run. Ní nǹkan náà tóbi.
Wallahi.
Torí bá a ti ń ṣe bí ìgbà tí ń rí Ọlọ́run ni, ó ní tí ń retí lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run wọlé àsìkò ìsìtìjábà tá a wà yìí.
Amen.
Àsìkò tí àwọn sùwàm tí wọ́n fẹ́ ṣe iftar Tí wọ́n sínú àsìkò àṣẹ ni Ọlọ́run wọlé àṣẹ náà, gbogbo ń tọ́ ń fẹ́ wọn, Ọlọ́run jẹ́ ọ̀tẹ̀ ọ lọ́wọ́. Ọwọ́ wọlé àti ẹ gbogbo yín náà, Ọlọ́run jẹ́ ọ̀tẹ̀ yín lọ́wọ́. Àtàwọn obìnrin tí ń bẹ ń sàlẹ̀ náà, Ọlọ́run jẹ́ ọ̀tẹ̀ yín lọ́wọ́. Ọlá Muhammadu Rasulullah. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
Muhammad Rasulullah.
Sallallahu alaihi wasallam.